Náà ní orí ọ̀fẹ́ sá kábíyèsí Olódùmarè. Àlejò míì, torí pé tí bàbá bá ti wọlé fáǹsì, nǹkan kan tó gbọ́dọ̀ dùn mọ́, nǹkan kan gbọ́dọ̀ dùn mọ́. Àwọn ògo tuntun tí Ọlọ́run yọ́nú sí lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ní lẹ́gbẹ̀ẹ́ mi yìí. Ntí wọ́n mọ̀ ẹ́ mọ̀, ẹ jẹ́ ń rí yín, ẹ jẹ́ ń rí yín, ẹ jẹ́ yóò rí yín, ẹ sọ̀rọ̀ ókè kí n mọ̀.
Ìbá kọ́dá.
Sọ́bẹ̀.
Ìbá ṣẹ̀dá ọ̀run. Ìbá lónìí mo rí bá fọlọ́hún bá mọ̀rímọ̀rí eléré àlámọ̀ tí mo yàn. Ẹ̀rí gangan mo sì bá gbogbo ẹni tí ń gbọ́ mi nílé lóko àti lẹ́yìn odi. Èmi làkàn òpó olóró ọmọ ìyá ọ̀la ọmọlódé rèé o, kò nírẹ̀ yín ọlọ́run oníjẹ̀tẹ̀.
Ẹ kú dédé wòyí nígboro Ìbàdàn. Ayẹyẹ ti dé, ọmọ ìyẹ́kọ̀ ìyẹ́kọ̀ gẹ́dẹ́ mi sì tún ti dé, ọmọ yẹ̀lú yẹ̀lú mo tún dé.
Ó ti dáa.
Àṣàkẹ́ Akéwì lèmi jẹ́.
Mímí òkè.
Ẹ̀sà tó lògbìn ará òde Ògbólú ajé mo tún ti wá adébí.
Mo tún ilẹ̀ ni, èmi ò tí ì bí nìkan kan, mo tún ilẹ̀ ni.
Èmi rí bá fún Ẹlẹ́dùmarè wọba kí n tó mọ̀ lọ.
Ẹ já gbogbo ẹ̀gbà mọ́ra yín lọ.
Kọ́dá ayé. Ọba kọ́dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run.
Ọ̀rí gangan ìbọn ọlọ́gbọ́n ayé ìbọn ọ̀jọ̀gbọ́n òrùn àdáṣe ni wọ́n mọ ibà kí n yàn nílé ayé. Òpó ní mi, òpó ní bàbá tó bí mi lọ́mọ òpó múlẹ̀ rárá lé ọyàn ọmọ ọmọ rírí pẹ̀tẹ́ tí máa sọ ọwọ́ mọ́ mi kẹ̀kẹ́ mi jẹ́ mi ní ìyọ́ mi ewé yé rẹ̀.
Ẹ mọ̀ pé ewúrẹ́ tó wọlé tí ó kàgbó ló dára múso níjọ́ ọjọ́ sí.
Ń dájà alẹ́ láàrin ẹ̀ tí mọ̀.
Àgùntàn tó wọlé tí ó kàgbó ló dára múso.
Lọ́sàn-án yìí.
Àṣàkẹ́ ògbín kí n tó mọ̀ lọ, èmi ti rí bọkùnrin, mo ṣe bobìnrin, mo ṣe bọmọdé ilé, mo ṣe bàgbàlagbà tíbẹ̀ nígboro lẹ̀ yìí.
Ọ̀kàrẹ̀.
Ọ̀rí gangan ó ti wá ṣèbà fọmọdé ilé, ó ṣèbà yá òde, mo ṣèbà yá máa kó tó dórí kodò bí ẹrù àfàmì bọ́ lọ́gbọ̀n ẹ̀fọ́jọ̀gbọ̀n ọ̀run. Ọ̀rí gangan ìbà lónìí Ẹlẹ́dùmarè oníjòhun wá ṣe akọ òpó ti dé bí ọmúlọ́dẹ ìlú Ìlọrin ní Ìlọrin Àfọ̀njá inú dùn ju ọtí.
Ẹ̀yin ò mọ̀ pé bọ́jájú gúnyán ní gúnyán tí ò bá fi tàwọn ìyá mi sí yẹn rú wọn sí mọ́ ní kókó. Rọ́kàrọ́kà ní bá rọ́kà tí ò bá fi tàwọn ìyá mi sí ọ̀kàrú wọn mọ́ ní kókó. Àṣàkẹ́ ògbín mórí bàjú ni lọ kí n tó mọ́ lọ. Àṣàkẹ́ Akéwì lèmi jọmọ wọn nígboro Ìbàdàn. Ọmọ onífẹ̀ẹ́ àbúrí, ọmọ akábọ̀ owó rẹ̀ mọ ẹ̀sà lọ́gbìn ará òde Ògbólú àjọ ọmọ ẹlẹ́gùn sẹ́kẹ̀tẹ̀ wẹ́rẹ́.
Ọlámilékan lèmi jẹ́ Ibrahim Idris.
Ẹjọ ẹjọ, ìjà dé. Ṣé wọn sọ fún ìjọ ẹ ti ń bọ̀ pé ẹ ń bọ̀ abẹ́ nìkan tó burú Ìbàdàn tóbi á jẹ́ pé ẹ lè móríkì ilé bàbá tèmi ìyẹ̀rú ọ̀kan ọlọ́pàá mọ́jọ? Ìjà dé.
Ọmọ wọn ní ẹ̀rú gbóyè gádà wọn lè yẹ̀rọ kìnìún ló fà mọ́jọ.
Ọmọ lọ́fà, ọmọ lọ́fà ooo.
Ìyẹ̀rú.
Ìyẹ̀rú ooo.
Ọmọ lọ́fà o, bó bá ń gbọ́ pín rè o.
Láàrẹ̀ ikó gbọ́dọ̀ jù kan nílé ọlọ́fà.
Àlùkò tó ní wọn lọ́fà ẹgbẹ́ ìjà wọn.
Alúbẹ̀ǹbẹ̀ ọlọ́fà ẹgbẹ́ ẹ̀fà.
Ẹjọ.
Bá ẹgbẹ̀ndínlógún.
Mo sọ tá lọ gánà ẹ méjèèjì.
Ọlọ́run lọ̀gá lọ́dọ̀.
Tá lọ gánà ẹ méjèèjì, akéwì?
Ọlọ́run lọ̀gá.
Ah, ah, ẹ gbà mí o. Ìbéèrè ńlá kan mo fẹ́ béèrè lọ yín. Kí lorúkọ tí wọ́n mọ̀ yín mọ̀ gan?
Orúkọ mi ni Àṣàkẹ́ Akéwì.
Akéwì àgbáyé.
Níbo lẹ tẹ̀dó, mo ń bùdó yín?
Kò síbi tẹ́mi ò sí. Mo wà ń Ìbàdàn, mo wà lọ́ṣun, mo wà lẹ́kọ̀ọ́, mo wà lẹ́fẹ̀ẹ́.
Wọ́n sàn wọ́wọ́ káàkiri náà ni ó rí yóò sì mọ̀ ọmọ ẹgbẹ́ ń bọ̀ lẹ́yìn tẹ̀dó.
Iṣẹ́ ló máa ń gbé ní ìrìn àjò. A wà lẹ́kọ̀ọ́, a wà nìbàdàn.
Ẹjọ́ máa kiri káàkiri náà ni?
Rárá.
Ẹjọ́ máa lọ bẹ́ẹ̀ bá ń lọ ni.
Kódà ìgbà àkọ́kọ́ tá a ríra
Gbọ́dọ̀ ọkọ̀ tó bá yára lé.
Ẹ̀ tàbí mú burú gan mọ́ lọ ṣiṣẹ́ yẹn ni. Akéwì Ìbàdàn, mo ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀, mo ní bá mi wá ilé, bá àwọn ilé kan fojú kan àwọn lẹ́nu. Ok, nígbà tó wá fojú kan Akéwì àgbáyé sẹ́yìn, ẹ máa jọ wọlé ni nínú ọkọ̀ mo wà mo ń gba èsì sátà tẹ́ fi jọ wọlé ìrísí àpapọ̀.
Táìmù tó fún wa lọ ni.
Ah, obìnrin ẹ̀rín ọjọ́ kọ́ náà o, táyọ̀ tán fún yín náà ni.
Bẹ́ẹ̀.
Nígbà wá rí máa yí torí pé sẹ́yìn tó wá ń sùn báyìí ní sùn jàlá, kí ló wà lọ́kàn yẹn?
Inú mi dùn láti pàdé ọkùnrin tó ń pẹ̀sà.
Ẹ̀yin bá.
Inú mi dùn láti pàdé obìnrin tó ní.
Sẹ́yìn rántí arápárí gẹ́gẹ́ àti arẹ́sẹ̀dá bàtà nínú fíìmù tí wọ́n pè ní Saworoide? Kí ló ṣẹlẹ̀ nínú arápárí gẹ́gẹ́?
Àrí Kẹ̀kẹ́ jábàtà ẹ̀ kí wò ẹ máa wo tó ẹ ọmọ ìlú wo ni?
Ṣé mi wo fíìmù? Ah, èmi Ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé ni mí, máa jẹ̀gbìn jẹ́ kára.
Ọ̀dà ọmọ ìlú wo lẹ́yìn?
Èmi làwọn òpómúlérò alẹ́ òyò ẹ̀rí gángan, ọmọbìnrin ò bá bọ́ra sílẹ̀ wọn àjọbọ, ọkùnrin ò bá bọ́ra sílẹ̀ wọn ọmọ kéékèèké ò bá bọ́ra sílẹ̀ wọn.
Àṣẹwó ni ọ ọ̀tọ̀ yẹn tá a bẹ̀rẹ̀ náà ń gbójú táyì lọ gbá aṣẹ́wó lọ yà ọmọ ìlú wo ni yín sà?
Òpómúlérò ni mí nílẹ̀ Ìlọrin, èmi lọ́mọ àwòjù gbọ́n mọ́ra kálẹ̀.
Dáńkàzé mò ń kọ́ nílé Ìlọrin.
Wọ́n bẹ̀ lálàáfíà ara.
Dárúkọ sọ̀rọ̀sọ̀rọ̀ mẹ́rin tí ń bẹ ńlọrin kí lè mọ̀.
Gbogbo wọn bẹ̀ lálàáfíà ara.
One.
Ìṣọ̀lá òpó lálímì ti Ìlọrin tó jẹ́ lọ́jọ́ sí lọ́rin ooo nílé àwọn bòbò.
Ó ti tó, ó ti tó, ó ti tó. Gbogbo ike àwa náà níyọ̀ létè, àwa náà níyọ̀ létè, ohun yóò ní parẹ́, kò ní dààmú.
Àṣẹ.
Ní tí mo rí lára yín ni pé ẹ kàwé. Ìwé mélòó lẹ kà ẹ̀yin?
Ìwé mo mú wa ní higher national diploma mi sìn, which is HND.
ND.
HND.
HND, that's good. And you, sir?
Mo ti parí ND mi, mo dẹ̀ tún máa fọ́dà mọ́.
Ṣé ń gbọ́? Ẹ̀yin ọ̀dọ́ tí ń bẹ ń lé, èdè bá bá tiẹ̀ kò ṣeé sọ mọ́, ọmọ àlè ni ọ́. Gbogbo ẹni tí ọba di sẹ ọmọ àlè ńlé ọkọ ìyá ẹ̀, òun lẹni tí, yes, ọmọ àlè ńlé ọkọ ìyá ẹ̀, wọ́n á gbé wo ni tí ọba lè sọ èdè bàbá rẹ̀ mọ́. Ọmọ kan bẹ́ẹ̀ ń bí ọpẹ́ ńbàdàn, yọ pàpàdà ayà àbàdàn lágbára Ọlọ́run, gẹ́gẹ́ bí sẹ́ máa sọ fún wa o. Èdè pẹ̀tùmọ̀dù ń bẹ lẹ́nu tí bá ń sọ ẹ̀ máa ràn wọ́n máa ràn. Gbẹ̀ngà Adébóyè tó fi jáde láyé, èdè ìlú rẹ̀ ní gbọ̀ngàn àtọ́jú ọmọ kókó lẹ́nu ẹ̀. Ṣéun mi Adébóyè yọ sọ ni. Bẹ́ẹ̀ ni Dúpẹ́ Jáyésinmi tó lọ yìí. Ẹ ọmọ Ìbàdàn ni ọ, ọmọ Ìlọrin ni. Ẹ já ṣèdè ara wa. Ìwé kíkà ò pé ká mọ̀ mọ́lé.
Bẹ́ẹ̀ ni.
Kò gbé mọ̀ mọ́lé. Ìdùnnú wo la rí lára ẹ̀sà àbí Yorùbá yìí? Ìdùnnú wo lẹ̀ ń rí ń bẹ̀ tẹ́ ẹ sábì tó sọ lé pé ń tẹ́ ẹ máa ṣe ni?
Ṣé mo pé èdè wa ni, Yorùbá dẹ̀ dùn. So bá ṣe máa ń sọ gan sef, ìdùnnú wà ń bẹ̀. Àti pé ẹ mọ̀ pé tí àwọn aráàlú òyìnbó tí wọ́n gbélé yìí tó bá ń gbọ́ bí a ṣe ń pẹ̀sà yìí, àwọn tó ti kúrò nílé ti pẹ́, inú wọn máa ń dùn, ó máa ń mú wọn padà wá sílé.
Inú wọn máa Bẹ́ẹ̀ ni. Ìdáhùn yẹn le díẹ̀, ó dẹ̀ dùn, ó dùn.
Ìdùnnú tí mo rí níbẹ̀ ni pé tá a bá ń kí àwọn èèyàn, bí wọ́n ṣe máa ń ṣe, bí inú wọn ṣe máa ń dùn, ẹlòmíà máa yomi lójú pé ah, orísun mi rèé, oríkì mi rèé, ibi tí mo ti ṣẹ̀ wá rèé. Ìdùnnú tó máa ń wà lójú wọn máa ń fún àwa náà ní ayọ̀ àti ọ̀pọ̀lọpọ̀ ìdùnnú láti lè tẹ̀síwájú nínú iṣẹ́ ìpè náà. Iṣẹ́ yìí, kọ́lọ́run bá fi àlùbáríkà sí i.
Àmín.
Mo dúpẹ́ lọ́wọ́ yín pé mo pè yín tẹ́ jẹ́ mi látọ̀nà jíjìn rere. Ọlọ́run kan wò yín fún rẹ̀, yóò sì máa ṣe yín láàánú.
Àṣẹ.
Alálẹ̀ ilẹ̀ Yorùbá kò ní padà lẹ́yìn yín.
Àṣẹ.
Ǹjẹ́ ní àpilẹ̀kọ ìwé kankan fún bí Nàìjíríà ṣe ń lọ yìí? Yàtọ̀ sí pé ẹ̀ ń kíyàn pé àpilẹ̀kọ kan, àpilẹ̀sọ kan, àgbélẹ̀rọ, àkànṣọ, àkànkọ, àbùsọ bí àbùwẹ̀ tẹ̀lé fún ọmọ Nàìjíríà bí ìmọ̀ràn lédè ẹ̀sà.
Gbogbo ọmọ Yorùbá pátápátá, gbogbo ọmọ Nàìjíríà.
Èmi náà wà nù wọn.
Ẹ̀rí gangan, má má jẹ́ àsùnkà kọrí síbi kan náà ó jàre. Àjòjì àwa kan ò gbẹ́rùn dórí ká máa pààrọ̀.
Gbogbo ọmọ orílẹ̀-èdè yìí pátápátá, ẹ jẹ́ mọ́ ṣera wa ní ọ̀kan.
Ẹ̀rí gangan, ohun tí sọ ni pé àkọ́kọ́ náà, èèyàn ọ̀dọ́ wa, ẹni tí ò bá ṣiṣẹ́ wa láyé àjẹ kò mọ́kù ya ká máa parọ́.
Ẹ mọ̀
Ẹ̀jẹ̀ á ṣiṣẹ́ kárakára ní májèsín àgbáfẹ́ dé ta rẹ̀rù tá ò ní lè gbé mọ́, ká má fẹ́ wó orí wa dọ̀bálẹ̀ fún dúdú. Ọ̀pọ̀ ló ti kábàámọ̀ nípa ètètè kíyèsára ẹ̀kún wọn jọ̀gẹ̀dẹ̀.
Ó ti sọ nọ́mbà yín, gbogbo ẹni tó bá fẹ́, èmi ò ní pèèyàn sétò yìí kí n fi re ayé rẹ̀ dùn. Yes, ẹ ń bá nífẹ̀ẹ́ sí tó sì fẹ́ máa lò yín náà, ẹ pé nọ́mbà yín, wọ́n ó sì máa pè yín, ẹ sì máa gbé àṣà wa ga. Ẹ pọn nọ́mbà yín.
Nọ́mbà èmi Akéwì
Ọkọ ni ó fún ọ nọ́mbà náà àbíyàwó?
Àwọn méjèèjì ní.
Mo tún mo yín ebi ẹ sọ pé ẹ̀kan mọ́ra yín ni, so ọkọ ni ó fún wa níyàwó, ó dẹ̀ dáhùn.
Àti pàdé wọn nígbà yìí
Ẹ ti fi tọkọ tíyàwó náà nù, ó yá, ẹgbẹ́ òkè.
Nọ́mbà tèmi Akéwì Àgbáyé ni 08180905988.
Wí lẹ́ẹ̀kan sí i.
08180905988.
Yes kẹ́.
So ẹ lè pè mí Àṣàkẹ́ Akéwì sórí nọ́mbà yìí, 09067.
17 9572.
Ẹ wo ọ gbọ́ ìjálá, ó tún dùn léèbó ń Gẹ̀ẹ́sì jẹ́mi náà 07 gbé òkè.
090 67 17 9572.
Kí lẹ rí sí ètò? Ẹ fún mi ní special number fún Rosy tá a máa lò tẹ́ ẹ bá lọ tán.
Bí bá ń pé ẹ máa pé òun ro, òun ro, ẹ máa pé òun ro, òun ro sí lè tó ní Lágelú FM 96.7. Ètò ní ẹ máa wò ó, èrò tó kọ́ ni lọ́gbọ́n, òun ro sì fún ni lóye.
Ẹ pé ẹ ń bínú ni.
Gàlà wálé ọba ló fi ràn o, èṣù onígbà o, ẹ máa pé òun ro.
Thank you. Iṣẹ́ tá a bá ṣe tó ọba sówó bẹ́ẹ̀ kọ́ da. Bá a mú owó mú ìlà.
Yàrá.
Track one. Mo ti ń kéèyàn. Pílẹ̀ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Jẹ́ ń kí bàbá.
Àwa obìnrin ní ìwà ayé.
Ah!
Ìyàwó yóò máa lọ láì lópin. Ètò ńlá.
Ẹ lé ẹ máa lọ.
Mummy, ah, mummy yẹn ti kúrò.
Lórí Lágelú 96.7 FM ní gbogbo ọjọ́ Friday.
Ẹ káàsán ma.
Òwúrọ̀. Lọ́tẹ̀ yìí, ó tún máa dùn jù gbogbo ara sí.
Ẹ káàsán ma. Ní ọ̀dọ̀ àǹtí Àpèkẹ́ Àjọbàtà.
Wọ́n ní mo wà ń Ṣàgámù pé Nàìjíríà jẹ́ àwọn aṣọ abẹ́ ọ̀rọ̀ yẹn mo máa ń rí kọ́lẹ̀. Tí n bá rí yẹn, màá kàn gbé sí bẹ́ẹ̀ ní pé màá pè wọ́n bọ̀, wọ́n wà ní Nàìjíríà, ẹ parí títì kíákíá. Bẹ́ẹ̀ ni.